بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي، وأن أعمل صالحا ترضاه، وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته. Akíra wa káàbọ̀ sórí ìjókòó wa yìí, ìjókòó ti ìdánilẹ́kọ̀ọ́ àti ìtọ́ra ẹni sọ́nà nípa àwọn ẹ̀kọ́ àwẹ̀ lábẹ́ ìtọ́sọ́nà ti Ọlọ́run àti ìtọ́sọ́nà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Níbi àwọn ìjókòó wa tó ti rí kọjá àti sọ tó pọ̀ lọ́rọ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó rọ̀pọ̀ mọ́ ààwẹ̀ títí tó fi débi pé a fi dúró níbi àwọn nǹkan tí máa ba ààwẹ̀ jẹ́. Ẹ wá rí níbi ìjókòó wa ti èyí tí a wà lórí agbọ́nrin rẹ̀ yìí, ní tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ń bẹ̀, òun náà ni àdábù síyàm, àwọn ẹ̀kọ́ tó yẹ kí aláàwẹ̀ kó mọ̀. Àwọn ẹ̀kọ́ yìí, àwọn ẹ̀kọ́ wo ló yẹ kí èèyàn mọ̀ síwájú kó tó di wípé a bẹ̀rẹ̀ ààwẹ̀ tá a fi lè gba ààwẹ̀ wa gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ti fẹ́ àti gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bó ti ṣe ṣàlàyé rẹ̀ fún wa nínú súnnà rẹ̀. Àtìrà wa tí a ń lò fún ìdánilẹ́kọ̀ọ́ náà, òun náà ni tí a sì tún fi ń ṣe ìtọ́ tí òun náà ni tí a tún lò níbi ìjókòó wa tí èyí tí a wà ní orí rẹ̀ yìí. Torí náà tí a bá lọ wọnú tírà náà, tá a wo inú ojú awẹ́ page 162 níbi tí àfa ti ń sọ̀rọ̀ nípa àdábù asiyam, àfa ní lè sọ́ọ̀mì àdábùn wàjíbàtún wa mustahabba. Ààwẹ̀ gbígbà ó ní àwọn ẹ̀kọ́, àmọ́ àwọn ẹ̀kọ́ náà àfa pín sí méjì. Àfa ní àwọn ẹ̀kọ́ kan bẹ tó yẹ pé wájíbà ọ̀ranyàn ni, àwọn ẹ̀kọ́ kan bẹ tó yẹ pé mustahabba súnà ni, afẹ́ ni, àwọn èèyàn kì í ṣe ọ̀ranyàn. Lábẹ́ agbọ́nrin àwọn ẹ̀kọ́ èyí tí àfa wa pè ní àdábùn wájíbà, àwọn ẹ̀kọ́ èyí tí àfa pè ní ọ̀ranyàn nínú àwọn ẹ̀kọ́ tó yẹ kí mùsùlùmí ó mọ̀ nínú àwọn ẹ̀kọ́ tó rọ̀pọ̀ máwẹ̀, àfa ní alákọ̀ọ́kọ́ ń bẹ òun ni ayé ẹjútẹ́níbà sọ imú alkẹ́dìbà, ẹni tí bá ń gbààwẹ̀ kó jìnnà sí irọ́ pípa, lè anna muharramun fi kulli waqtin, torí wípé irọ́ pípa èèwọ̀ ni fún mùsùlùmí ní gbogbo òrèkóòrè, kìí ṣe pé nínú ààwẹ̀ nìkan, àmọ́ wà fi waqti siyami ashaddu tariman, àmọ́ nínú ààwẹ̀ irọ́ pípa nínú ààwẹ̀ ìjẹ́ èèwọ̀ rẹ̀ ó tún jẹ́ ń ta kan pamọ́. Torí náà bá a bá ń gbààwẹ̀ àì máa purọ́, àì máa purọ́ níbi ọ̀rọ̀ bísínẹ́sì ni, àì máa purọ́ níbi ọ̀rọ̀ ẹ̀kọ́ ni, àì máa purọ́ níbi gbogbo nǹkan, níbi gbogbo ọ̀nà tí irọ́ pín sí tí àwa náà mọ̀ nínú gbogbo àwọn ọ̀nà tá a máa gbà á purọ́. Aláàwẹ̀ kì í purọ́. Irọ́ pípa haramu ni nínú Islam, kì í ṣe pé nínú ààwẹ̀ nìkan, àmọ́ lásìkò ààwẹ̀ ìjẹ́ èèwọ̀ rẹ̀ ó tún jẹ́ ohun tó tóbi púpọ̀. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ tó jọ̀ranyàn tó yẹ ká láwẹ̀ ó mọ̀, òun náà ni wípé ayé ẹjìtẹ́níbà sọ imú alọ́gá ìbá, aláwẹ̀ kì í máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn, ìmáa sọ̀rọ̀ ẹni lẹ́yìn nínú ààwẹ̀, ká máa bàyàn jẹ́, ká máa sọ̀rọ̀ ọ̀yàn lẹ́yìn láì dá, èyí èèwọ̀ ni. Àṣẹlẹ̀ èèwọ̀ ní ń jẹ́ fún mùsùlùmí lóòrèkóòrè, kìí ṣe nínú ààwẹ̀ nìkan, torí wípé ìmáa sọ̀rọ̀ ẹni lẹ́yìn, Kùránì ní ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan fakaritumu, ǹjẹ́ ẹnìkan nínú yín ó máa bẹbí tí ó fẹ́ràn wípé kó máa jẹ ẹran ọmọ àyà rẹ̀ lẹ́yìn ní òkú, wípé ọmọ àyà rẹ̀ tó ti kú, ṣé èèyàn kan bẹ nínú yín tí ó fẹ́ràn wípé kó máa wá jẹ ẹran náà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi yín ti kọ́ nì, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn, bẹ́ẹ̀ náà ló ń náà burú ní tá a lè ṣàfiwé, tá a lè fi ṣàfiwé rẹ̀ nìyẹn. Kò tọ́ fún mùsùlùmí ká máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn Lásìkò gbà tí ibà ṣàsìkò Ramadan. Àmọ́ nínú àsìkò Ramadan, ìṣeléwọ̀ rẹ̀, ìjẹ́wọ̀ rẹ̀, ó jẹ́ nǹkan tí a kàn ń pa, tí ń túmọ̀ sí wípé gbogbo ohun tí ò tọ́ ni, gbogbo ń ta mọ̀ wípé haramu ní lásìkò tí ibà ṣe Ramadan, ìwà máa ṣe àwọn nǹkan gan nínú Ramadan, tàhárímù rẹ̀, ìjẹ́wọ̀ rẹ̀, nǹkan tó tún burú jáì ni. Nínú àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀kọ́ tó sọ̀rọ̀ yẹn fún mùsùlùmí láti mọ̀, pàápàá jùlọ aláwẹ̀ nínú àwẹ̀, òun ni pé ijtinabu namima, anamimatu, òfófó, gbọ́ yìí sọ yìí, wàhíyà naklul kalami min shakhsin li akhar bugiyata husulil ifsadi bainahuma fa iya min kaba'iri dhunub. Kí a gbọ́rọ̀ ẹnìkan ká gbé lọ fún ẹlòmíì pẹ̀lú àníyàn wípé a fẹ́ fi ba ẹnìkan jẹ́ lọ́dọ̀ ẹnìkejì, àbá a fẹ́ fi da àárín wọn rú, eléyìí haramu ni, torí wípé nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá tó tóbi ni lọ́dọ̀ Ọlọ́run lásìkò tí ìbá sàsìkò Ramadan. Bó wá láti wá wí nípa wípé tíyẹn bá tiẹ̀ tó wá jàjà wá ṣe lè nínú àwẹ̀ Ramadan, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn tá a fẹ́ káláwẹ̀ ó jìnnà sí ni. Bákan náà, ijtinabul gishi fi jami'il mu'amalati, ìmọ̀ yanra ẹni jẹ, ìmọ̀ yanra jẹ níbi gbogbo mu'amala, gbogbo téèyàn bá ń ṣe, pàápàá jùlọ min bay'in, nínú òwò ṣíṣe, ká máa yànyàn jẹ ọjà 30 naira ká sì pè ní 40 naira fún yàn, ká tún máa wá fọlọ́n búra lé lórí eléyìí lásìkò tí ìbá ṣàsìkò Ramadan, èèwọ̀ ni fún mùsùlùmí pé kó ṣe, pàápàá ṣíṣe rẹ̀ lásìkò Ramadan ní tó tún wá burú jùlọ ni. Ìmáa gbé owó lórí ọjà ní tìtorí pé àwọn èèyàn ní bùkátà sí nínú ààwẹ̀, pàápàá jùlọ àwa tá à ń ta búlọ́ọ̀kù àtàwa tá à ń ta àwọn nǹkan míì nínú àwọn nǹkan tá a mọ̀ yí pé àwọn èèyàn máa ní bùkátà sí nínú ààwẹ̀, ká wá tìtorí bùkátà àwọn, kìí ṣe ní tìtorí ìdí kan tó rò pọ̀ mọ́ ń tá a fẹ́ tà yẹn, bóyá ibi tá a ti lọ gbé jìnnà, owó tí wọ́n, owó mọ́tò rẹ̀ ó wọ́n, àwa fi kún torí pé káwa náà lè rí bẹ́ẹ̀ wọ́n purpose nítorí pé àwọn èèyàn nídìí ẹ̀ ni, wọ́n sì gbọ́dọ̀ mọ́ra èyí tẹ́ rí ẹ pé fún wọn, wọ́n rà á náà ni. Gíṣù haramu ni fún mùsùlùmí lásìkò tí ìbá ṣàsìkò àwẹ̀. Àsìkò àwẹ̀, afẹ́ ká máa ṣẹ̀dẹ̀ fúnra wa ni, afẹ́ ká máa ṣẹ̀dẹ̀ fúnra wa ni níbi gbogbo nǹkan tá a bá ní mọ̀ páwọn èèyàn bá ní bùkátà sí, kì í ṣe wípé ká máa fa àwẹ̀ nira wa lára. Ìmáa ṣe gíṣù fúnra wa nínú àwẹ̀, min bay'in wa ijaratin wa sina'a wa ghayru dhalika, níbi òwò, níbi ọjà títà, àti níbi ìmáa fi nǹkan rẹ́ǹtì fún èèyàn, àti níbi iṣẹ́ ọwọ́ ṣíṣe fáwọn èèyàn nínú àwẹ̀, ká máa wá yanra wa jẹ látara bẹ́ẹ̀, eléyìí èèwọ̀ ni fún mùsùlùmí, a sì fẹ́ kéèyàn ó jìnnà sí nínú àwẹ̀. Ijtinabu sọ́ìm shahadat zur, a sì fẹ́ bákan náà kí aláwẹ̀ kó jìnnà sí ìmáa jẹ́rìí èké, ntí ò sojú yàn kí ẹ̀ máa sọ ipò sojú rẹ̀, kó tún máa fọlọ́run ọba búra lé lórí tí ó sì sojú rẹ̀, yìí sì ń sọ ipò sojú òun, ìmọ̀ nítorí pé ń wojú rere ẹni tí ń sọ bẹ́ẹ̀ fún, tàbó fẹ́ fi ba ẹni tá à ń sọ̀rọ̀ tá a fẹ́ bàjẹ́ òní fẹ́ fi bẹ nìkan jẹ́. Irú eléyìí tá à ń pè ní shahadatu zur, òun náà nínú àwọn ìwà ẹ̀ṣẹ̀ tó tóbi ni, li'anna mimma yunafi sawm, torí pé òun náà ń bẹ nínú àwọn nǹkan tí máa ba àwẹ̀ jẹ́ fún yàn. Liqawlihi sallallahu alayhi wa sallam, torí ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam tí ń sọ báyìí pé man lam yad'u qawla zur, ẹni tí ò bá pa ìmọ̀ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láìda, wala amali bihi, àti ìmọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ẹni tí ò bá pàtì, falaysa lillahi hajatun fi an yada'a ta'amahu wa sharabahu, Ọlọ́run ọba náà ní bùkátà sí bí níbi wípé kọ́lọ́run ọba náà ó pa ìjẹ tiẹ̀ náà àti ìmu rẹ̀. Ààwẹ̀ wàtò, ìtumọ̀ rẹ̀ ní wípé ààwẹ̀ tírú ẹni bẹ́ẹ̀ náà tó náà ń pebi mọ́nú àti òǹgbẹ tó pa mọ́nú tí ń gbà lókùgbà tó náà ti bìkítà nípa ìmọ̀ sọ̀rọ̀ yẹn láìda àti ìmọ̀ jẹ́rìí èké, Ọlọ́run ọba náà ò ní dààmú pẹ̀lú ààwẹ̀ rẹ̀, Ọlọ́run ọba náà ò sì ní dààmú pẹ̀lú ìpebi mọ́nú rẹ̀. Torí náà àwọn nǹkan wọ̀nyí tá a kà í nínú àwọn àdáàbò wájibà ni tá a fẹ́ kí mùsùlùmí kí a ṣàkólé kan pẹ̀lú rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wọn ni al-adabul mustahabba lis-sa'im, àwọn ẹ̀kọ́ tó jẹ́ mustahabu tá a fẹ́ káláwẹ̀ ọmọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, as-sahur, òun náà ní ìmá jẹ sàárì, sàárì jíjẹ fún aláwẹ̀ Sunna ni. Yusannu lis-sa'im at-tasahhur, afẹ́ kí aláwẹ̀ kó máa jẹ sàárì, liqawlihi sallallahu alayhi wa sallam, torí ọ̀rọ̀ annabi sallallahu alayhi wa sallam tí sọ báyìí pé tasaharu, ẹ máa jẹ sàárì, fa inna fi sahuri baraka, torí wípé yìí máa jẹ sàárì yẹn, albarka ń bẹ nínú rẹ̀. Fa inna fi suhuri baraka, ìmáa jẹ sàárì, albarka ń bẹ nínú rẹ̀. Torí náà tasaharu fa inna fi suhuri baraka, ẹ máa jẹ sàárì torí pé ìmáa jẹ sàárì yẹn, albarka ń bẹ ń bẹ. Ẹ̀kọ́ tí wọ́n ń bẹ fún sàárì jíjẹ òní wípé a fẹ́ ká máa ṣe tàhírù rẹ̀, ká máa lọ sàárì wa, ká máa lọ lára. Ìtumọ̀ rẹ̀ ní wípé ká máa máa sáré tètè jẹ sàárì. Ìwà máa lọ sàárì lára ẹ̀ kò túmọ̀ sí wípé ká tún máa wá sọ sàárì wa di wípé ńgbà tálífàjàrí bá là, tàbí ká máa jẹ sàárì kálífàjàrí fi là lé wa lórí. Bákan náà tàhírù ù, afẹ́ ká lọ sàárì yìí lára, ìlọ́sàárì lára nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún aláwẹ̀ tá a fẹ́ káláwẹ̀ ọmọ ni. Nínú àwọn ẹ̀kọ́ bákan náà, tàjílul fitr, ìmọ̀ ṣínu, ṣíṣínu wa, a fẹ́ ká tètè máa yára ṣínu. Tí wọ́n bá ti pèrún lásìkò gbà tó òrùn bá ti wọ̀, a fẹ́ kéèyàn yára láti ṣínu. Nínú ẹ̀kọ́ ànábì ní sallallahu alaihi wasallam tó fi kọ́ wa, ó ní la yazalu nnasu bi khairin ma ajjalul fitr, àwọn àlùmọ̀ mi wọn ní yẹ̀ láì máa bẹ lórí dáadáa lókùgbà tí wọ́n bá ń yára láti jẹ sàárì. Bákan náà hifzul lisani an fudulil kalam, kéèyàn máa ṣọ́ ẹnu rẹ̀ níbi ọ̀rọ̀ kọ́rọ̀ ní sísọ, nínú àwọn ẹ̀kọ́ tá a fẹ́ fáláwẹ̀ ní. Bákan náà gaddul basar amma harrama Allah, ìmáa rẹ̀ ojú wa ńlẹ̀ kúrò níbi gbogbo tí Ọlọ́run bá bá ṣe léèwọ̀. Bákan náà kasratu qira'ati al-Qur'an al-Karim wa dhikr wa du'a wa salat wa sadaqa, ìmáa ka Kùránì lọ́pọ̀lọpọ̀ àti ìmá ṣèrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ àti ìmá ṣe àdúrà àti ìmá kírun àti ìmá ṣe sàlátù fún Ànábì sallallahu alaihi wasallam àti ìmá ṣe tọrẹ àánú, ìmá ṣe sádàkà, ìmá ṣe sàárà lọ́pọ̀lọpọ̀ nínú ààwẹ̀. Gbogbo àwọn wọ̀nyí nínú àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kí aláàwẹ̀ kó kọ́ kó mọ̀ ni. Èyí tí a wí, Ọlọ́run kó jẹ́ kó ṣe wá láǹfààní. Bó ti gbé tí ọ̀tún wọlé, má jẹ́ ó gba tòsì jáde. Ọlọ́run kó jẹ́ kó wúlò fún wa. Ọlọ́run kó fi wá ṣe kòńgẹ́rẹ́ níbi ìjókòó tiwa yìí. Ibi tí a ti máa dúró ní níbi ìjókòó tí ń bọ̀, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìrun tàráwì tá ń pè ní ìrun ásámú, insha Allahu ta'ala. Èyí tá a wí, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Wassalamu alaykum.